Nani, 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 Nicolas.
Tá a bá ń sọ̀rọ̀ gbọ̀ngàn ayẹyẹ tó perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ ká nílùú Èkó lásìkò tá a wà yìí, Ficolat Event Center, gbọ̀ngàn ayẹyẹ tó yàtọ̀ sáwọn tó kù, àǹfààní tó sodo nínú ẹ̀ láyé fi ń pè lọ́ba débẹ̀ kó ń confam ní ètò ààbò àti àlàáfíà mi èèyàn pẹ̀lú CCTV camera nínú àti níta, àyè ìgbọ́kọ̀sí tí ò láfiwé, fully air condition hall, 100 kV generator, ìdákúrekú iná ìyẹn ò sí níbẹ̀. Ficolat Event Center, gbọ̀ngàn ayẹyẹ tó gba èèyàn bíi 1,000 wà fún onírúurú ayẹyẹ bíi ìgbéyàwó, wedding, ọjọ́ ìbí, birthday, àjọ̀dún, anniversary, ìdánilẹ́kọ̀ọ́, seminar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ficolat Event Center wà ní Òkìkí House, 9 Fifth Avenue, Gowon Estate, Ẹgbẹ́dá, Lagos State. Ẹ lè pè sórí nọ́mbà 08124036703 tàbí 08126587508 àbí 08056565088 tàbí 08097413285. Vicolat.eventcenter@gmail.com.